Fiesta.
Ah, so first of all, you are doing a great job, like I said before. God continue to give you the strength to continue to do what you're doing.
Amen.
Because like helping the society, helping the world, because we are from different parts of the world.
Amen.
Well done. God bless you. Now, the issue of domestic violence.
Thank you.
Oh, what tricky gone. I'll try to mix English and Yoruba so that our audiences may actually benefit. The truth is, domestic violence, ó yàtọ̀ sí violence. A man can be violent and not be violent at home. Ọkùnrin lè wà quiet níta kó jẹ́ boxer nulẹ̀. Don't get it twisted o. There are so many men that are very quiet. Majority àwọn ọkùnrin tó ń lu obìnrin, àwọn gentlemen ni wọ́n. Most of them talk with their hands and with their fists to their wives or to their girlfriends because they don't express themselves verbally. Violence is a kind of expression. You either express it verbally. If you observe, àwọn ọkùnrin kan wà, wọ́n máa sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, wọ́n máa bínú, wọ́n lè jáde, wọ́n lè yọ ṣe máa kọ́ lọ ọjọ́ 2 kan padà wá. Expression tí wọ́n nìyẹn. You see the guy that sits with you at home and is looking at you and doesn't say a word is likely to explode by punching you in the face. Ẹ jẹ́ ká fi yẹn ṣe ní. Secondly, the issue of domestic violence, hello, sometimes it's hereditary. Hereditary in the sense that ṣé tí tó bá bí ọmọ, the mind of the child is plain. It now depends on what you put in there. Ọmọ tó ń tí bàbá ẹ̀ ń lu ìyá ẹ̀, possibility pé ó máa lu girlfriend ẹ̀, ó máa lu àbúrò obìnrin, tó máa lọ lu yọ̀ǹta, ó máa lu ìyàwó ẹ̀ kékeré tó bá dàgbà. The possibilities are very, very high. Ṣé tí rí obìnrin tí bàbá ẹ̀ ń lu ìyá ẹ̀, ó máa believe pé it's part of right ọkùnrin yẹn ni láti na obìnrin.
Láti máa nà.
Àìmọye obìnrin náà pé ẹ, it's my fault, it's my fault. Tó bá fẹ́ máa nà ọ́, wá lọ kúnlẹ̀ bọ́kùnrin yẹn pé má bínú, nǹkan tí mo ṣe ló jẹ́ kó nà mí. Not understanding that for whatever reason in the world, a man cannot lay his hand on a woman.
No, it's very wrong. Very wrong.
Ilé tí ẹ̀gbọ́n bá ti na àbúrò, tó bá ti gbọ́, "What do you do for me?" Tó na obìnrin nínú ilé yẹn, and the parents don't say you don't ever touch a woman, tó ti correct ẹ̀ láti kékeré, tó na àbúrò obìnrin, tó na ẹ̀gbọ́n obìnrin, tó kàn settle ìjà yẹn like, okay, siblings ń bára wọn jà, ẹ má jà mọ́.
Bí normal thing.
Tó hammer on that message, that person would grow up to hit women. And don't be deceived pé ọkùnrin nìkan ló na obìnrin, obìnrin na ọkùnrin dáadáa.
Bẹ́ẹ̀ni, the both sides ni.
I will use myself as an example. I have dated a girl before, many years ago. You would, ah, ọmọ tán síbẹ̀ in terms of quietness, smartness, mọ̀wé, ó ṣe gbọ́ ẹ̀ quiet, kò wá tún ní stature. But tó bá ti bínú, nǹkan tó bá rí ló máa sọ bà mí, nǹkan tó bá rí ló máa fi gbá mi. There are marks on my body today that are from that relationship. I'm telling you. But guess what? Because wọ́n ti fi sí mi lórí láti kékeré pé ó ò lè ná obìnrin sẹ́ẹ̀. Èèwọ̀ ni. I never touched her once. Tí wọ́n kí bá di 20 pé I'm leaving, she will beg me and say, one day I asked her, why? Ìwọ dé pé o báyìí nílé dídá ló ti wá kíní kan kíní kan, àwọn parents ẹ̀, ó ní pásítọ̀ ni bàbá òun, ṣùgbọ́n láti kékeré lòun ti gbọ́njú bá bàbá òun tó ń na ìyá òun títí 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 tí tóun fi dàgbà. So òun ti believe pé that is one way you can express yourself.
Always guide ni, kò fẹ́ kí kankan kó ṣe kí ni ó máa guide.
Ìgbà tí because I want to give other people the opportunity. Finalize by saying that kí ló fà á? Kò sí nǹkan kan. If there's any man watching me today, you have no reason, no capital letter NO, no reason whatsoever, including pé òun ló kọ́kọ́ nà ẹ́.
Àbóhùn ló kọ́kọ́ gbá etí ẹ.
Òun ló kọ́kọ́ gbá etí ẹ. You have no reason Láti fi ọwọ́ kan obìnrin. You cannot touch a woman. You can't touch. Èèwọ̀ ni, o ò lè na obìnrin.
Network, why?
Then another thing I want to say is that society also gives men some kind of edge, especially níbi tá a ti wá ní pé ẹ kí ló ṣẹlẹ̀, ẹ jẹ́ ká settle ẹ̀. If you are a woman, the moment a guy hits you, there's no "I'm sorry" about it, because máa ẹ ló máa pa ẹ́. Tí o bá pa ẹ́ physically pé kó gbẹ̀mí ẹ̀, ó máa pa, á máa pa ẹ́ díẹ̀ díẹ̀ because Depressed for the rest of your life.
Ó máa pààyàn díẹ̀ díẹ̀. So it's advisable for a lady, ọjọ́ tó bá ti discover pé ọkọ ẹ oní woman beater ni, it's advisable for you to leave the house.
Tó bá ti nà ẹ́ lẹ́ẹ̀kan, tó bá ti nà ẹ́ lẹ́ẹ̀kan, because you cannot change that person. It's not in your power to change that person. You cannot change that person. Nǹkan tẹ́ni ṣe láti kékeré ni ó ti wà nú ẹ̀jẹ̀.
Ó ti wà nínú ẹ̀jẹ̀.
Ọlọ́run ló lè change ẹ̀. Don't think he's going to tell you he's sorry and he's going to stop, because he can't help himself. Ká ló lè help ara ẹni, kò ní hit ẹ the first time.
Kò ní í tiẹ̀, bẹ́ẹ̀ ni.
So kí ni ẹ wà nù spirit yẹ ní pé bó ṣe lè express ara ẹ nìyẹn. Tó bá nù ẹ lẹ́ẹ̀kan ní dating, tó ní "I'm sorry", tó fẹ́ á lù ẹ ṣe léṣe tó bá má rí ẹ tán.
Á lọ yàn.
Then another thing we can understand nípa kíní yìí ni pé don't think that it's okay láti fẹ́ èèyàn based on the fact pé ó nígbà ó láwo. Some men are very possessive. That's what the reason for fi ń na obìnrin. The moment he provides everything for you, he has high expectations pé kí ló tún fẹ́? Mo fún ẹ ní mọ́tò, mo fún ẹ nílé, kíní kan kíní kan. Ìbínú yẹn pé òun ti ṣe fún ẹ, ṣe everything fún ẹ. That is why I want, if you don't want a man to put himself in the position of hitting you, make sure you are as independent as possible. Láti pé òun fẹ́
Of course.
ṣe ẹ̀kọ́ because oh, we put something to the table, he put something to the table. So balance ni. Tó bá ní kó máa lọ lẹ́nu wa kó bàgẹ́, òun ní kó máa lọ bá sùn kiri. You are comfortable, oní business ẹ, oníṣẹ́.
O kì í ṣe liability.
Obìnrin ọ̀lẹ, ọ̀lẹ wà lára nǹkan tó ń ṣe obìnrin tọkùnrin fi ń na obìnrin. Disrespect tó ń jẹ́ kí ọkùnrin máa na obìnrin pé o useless.
O ò ní value. O bá o ta O kò sí kankan.
O ò ní value. O ò ní nǹkan tó fẹ́ contribute. Obìnrin láti ń ti àárọ̀ ayé ẹ̀ pé ok, ọkùnrin ló láti ṣe everything fún mi. Tó bá ṣe ọkùnrin yẹn, even tí ó bá kí n ṣe wife beater, anger àánú ẹ̀ kò mọ̀ nǹkan tó lè ṣe fún ẹ. Àánú ẹ̀ is not an excuse, but the truth is every woman, every man should not tolerate any form of violence at home, because apart from pé òun endanger life ẹ, òun endanger life the other person, ó lè retaliate kó pa ẹni yẹn. Ó lè ti máa lọ láti 3 years. Ọjọ́ tó bá kó fẹ́ yí ìtẹ̀ padà, ó lè tì í lásán kó lọ fi àyà gbálẹ̀, ìwọ ló máa lọ ṣẹ̀wọ̀n gbére.
Ọjọ́ tó bá ló fẹ́ ṣe títí ẹ.
So to avoid any, and apart from that, ẹ máa sọ ọmọ yín, ẹ máa pass ẹ on sí life ọmọ yín. Ẹ̀dálẹ̀ àwọn tó ti máa rí tó ti ń nù ẹ́, mi ò lè filẹ̀ àti bímọ fúnra wa ní gbogbo ti fẹ́ bẹ̀rẹ̀. Ọmọ yẹn lẹ́ ń ba ayé wọn jẹ́ torí wọ́n máa lọ yà wọn náà.
Àwọn náà máa ṣe lọ ní.
Kò sí kò tẹ̀lé ṣe, wọ́n máa ṣe lọ. Tọkùnrin bá náà, wọ́n á rò pé ọ̀rẹ́ àwọn náà nà ọkùnrin. So I believe with these few points of mine, I've been able to.
No, Mr. Fiesta, you made a point the other time. You said a woman should try to not to be a liability onto a man. But in a situation tó yẹ pé ọkùnrin yẹn, a rí ọkùnrin míì tó sọ pé ìyàwó wọn ò gbọdọ̀ ṣiṣẹ́, you have to be a complete housewife, o ò gbọdọ̀ lọ anywhere, ilé ló gbọdọ̀ máa wà. Irú obìnrin yẹn ń kọ́?
Objectivity náà ni of women. That's the objectivity of women, making a woman an object in the home. The moment tó bá ti sọra ẹ di ara ò tọ́jú ọmọ ńlé lọ́bì kankan, my husband is rich, he has everything. You are an object. Object lọ́nà, kì í ṣe subject. The moment you are bringing something to the table, o ti di subject. Kò sí bí ọkọ ẹ ṣe lè lówó tó pátápátá, àwọn máa ta nǹkan online, you are adding value. Kí ni nǹkan àmọ́ ti rà á, àgbo ló ti rówó mo ti. Irú ọkùnrin yẹn tó bá ń gùn, ó máa lọ jà ń ta, wá lọ jà ń bí apalọ̀, kò ní wá jà nílé, because there is a subject in the house, not an object.
The reason mo ṣe ń sọ bẹ́ẹ̀ ni pé I'm not making excuses for men that beat women, but the moment you already make yourself an object, to consciously commit ara ẹ sọ́wọ́ ọkùnrin as object, òun ló ń tọ́ ẹ, òun ló ń raṣọ fún ẹ, òun ló ń ra everything fún ẹ, òun lè dá ṣe nǹkan, òun ló ń tọ́jú ẹbí ẹ, òun ló kọ́lé, ra mọ́tò tí bàbá ẹ ń lò fún ọ, wá sẹ́ni ó sí bàbá ẹ, òun ló bá owó ẹ̀ ló wá ti gbà.
Object. Ìfẹ́ argument lásán gan, tẹ bá ní argument ló ti máa sọ pé kí ló ṣe é, àwọn family ẹ orí wọn pé ní kíní kan, nítorí pé òun ló fún wọn lówó, òun ló ra nǹkan fún wọn.
You are Ló ṣàkọ fún wọn. Ṣé tí ọkùnrin tó bá ti jẹ́ ọkùnrin subject, tí obìnrin bá tiẹ̀ ṣàṣemáṣe tó dùn tó lè mú láti ṣe nǹkan kan, òun náà rò pé tí bá lé woman yẹn lọ, ṣé mo lose? Àwọn irú wọn ló máa pè wọ́n sókè pé, "My dear, ó ṣẹ̀ mí, jẹ́ ká sọ̀rọ̀." Ìyàwó subject nìyẹn. Ìyàwó object, èpè ló máa ṣẹ́ fún, kó rẹ̀ jáde, mi ò fẹ́ rí ẹ mọ́. Bó ṣe wà lọ́kùnrin ló ṣe wà lóbìnrin. So I think women should put themselves in safe positions, kọ́ máa make ara wọn tendencies láti jẹ́ wọ́n á kí ọkùnrin ní chance láti sọ wọ́n di punching bag. No tolerance about it. Kò sí kan tó ń jẹ́ second chance. Tọ́kùnrin bá ọkùnrin bá ti nà ẹ́ lẹ́ẹ̀kan, tó gbá etí ẹ, kó jẹ́ wọ́n ló sọ̀rọ̀ sí, tó gbá etí ẹ, ó máa punch ẹ níjọ́ kejì. Tó bá, if you go ahead and marry him, you are going to it's going to destroy you emotionally, it's going to destroy you physically, and it's going to destroy your children. It will destroy your children. Ọmọ tó bá bí ilé tó ti wà violent, 90% wọ́n máa wà violent ni, kò sí kò tẹ̀lé ṣe. Tó bá marry, tó bá jà ń títì, tó bá marry, tó bá mèkè délé, tó bá délé, á máa nà ìyàwó ẹ̀, because nígbà tó pass blood sínú ara èèyàn ni kò ṣe yọ kúrò ńbẹ̀.
But ṣẹ́ni Mr. A ti sọ̀rọ̀ ọkùnrin, ẹ jẹ́ ká come back sọ̀rọ̀ obìnrin. There are some ladies tó jẹ́ pé pàmí ń kú ọkùnrin ni wọ́n. Tí ọkùnrin ò bá fẹ́ ṣe ẹni tí tọkùnrin ra wà, this lady will still come, á ṣe gbogbo nǹkan láyé yìí láti fi frustrate ọkọ ẹ̀. Mo fẹ́ lè sọ pé ìyẹn náà máa ń pẹ̀lú nǹkan tó máa ń jẹ́ kí ọkùnrin míì wo pé wo ó dà pé lílọ ní sọ nìyẹn.
Ṣé ẹ jẹ́ kí n kọ́ sí yẹn.
Kí lẹ lè mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ sáwọn obìnrin náà lórí aspect yẹn, because mo ti rí a lot of obìnrin tó ṣe hmm hmm hmm, wọ́n ṣe hmm yẹn nítorí pé wọ́n ti wò pé it is normal thing, ọkùnrin ò gbọ́dọ̀ fọwọ́ kan obìnrin rárá. I'm not supporting pé kọkùnrin tẹ̀ ní obìnrin, but obìnrin náà fúnra ẹ̀ náà, they need to be guided.
Okay, all right, thank you very much. First and foremost, ẹ kí n bẹ̀rẹ̀ báyìí. Ọkùnrin tó bá ti raise ọwọ́ ẹ̀, tó bá na obìnrin, the excuse kò love obìnrin yẹn ni. If you don't believe me, let me use that, this analysis. Ẹ bèrè lọ́wọ́ ọkùnrin yẹn pé kí ni àbúrò obìnrin lè ṣe tó lè fi nà bó ṣe nà ìyàwó ẹ̀? Kí ni ìyá ẹ̀ lè ṣe tó lè fi nà ìyá ẹ̀? Ìyẹn ni. If a man hits you once, he does not love you. Kò sí story kankan bẹ́ẹ̀. Ọkùnrin tó bá ti nà obìnrin, tó bá love obìnrin, ó ò lè nà obìnrin náà láyéláyé, ó ò lè nà.
Regardless of anything.
Kò sí nǹkan tó lè ṣe fún ẹ. Ìyẹn ní èjì. Ok, ó ní obìnrin yẹn ló ń sọ̀rọ̀ sí ẹ, ìran obìnrin ló ń rojọ́. Ìwọ tí ọkùnrin bá jẹ́ obìnrin ló ń sọ̀rọ̀ sí ẹ, ńlé, ń lọ, ń bọ̀, ń bùyà ẹ, ń bàbá ẹ, tó bá ń ká ẹ lára, tó ń dùn ẹ, tó fẹ́ máa yọ ìṣẹ́lẹ̀, máa gbé bá màá nù ẹ, màá nù ẹ,